Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ justice for Mohbad yìí, ó wá ga o. Èmi ò wá mọ ibi tí a fẹ́ bá ìyàrá já sí mọ́ báyìí lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. It's like wọ́n ti wá sọ ọ̀rọ̀ justice for Mohbad, wọ́n ti wá sọ di family affairs, because mi ò mọ nǹkan tí mo lè pé mọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, àbí kílẹ̀ yín rí sí ọ̀rọ̀ justice for Mohbad yìí? Torí lójú ti tèmi, pẹ̀lú nǹkan tí mo fẹ́ fi hàn yín yìí, ọ̀rọ̀ justice for Mohbad, ó ti wá fẹ́ di family affairs, ó ti wá fẹ́ di nǹkan tí wọ́n wá ń gbà bí ẹni tó ń gba igbá ọtí. Ọ̀tọ̀ ní nǹkan tá a expect, ọ̀tọ̀ ní nǹkan tá a tún rí lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ọ̀rọ̀ Kàrímọ́ ni o, ọ̀rọ̀ Kàrímọ́ ni mo tún mú wá fún yín àti Bukky Jesse. Ìjọ mélòó ni Bukky Jesse tó sì bú Kàrímọ́ tó fi wé ṣenge? Kò sí nǹkan tí Bukky Jesse tí ò sọ sí Kàrímọ́ tán lóríṣiríṣi. Mo tiẹ̀ fojú commonize ẹ̀, mo kàn ignore ẹ̀ pé ìyẹn kọ́ la need. Justice for Mohbad òun la need báyìí. Kò ń sọ̀rọ̀ à ń bú ni à bú ni, òun la need báyìí. Mo yẹ fojú commonize ti Bukky Jesse nìyẹn. Fáǹsì tí mo tún máa tún rí, mo tún ti rí Kàrímọ́ náà tó náà tó ti ń fún Bukky Jesse ní èsì padà. Ah, tó ń wọra wọn ní èpè. In fact, ọ̀rọ̀ justice for Mohbad kò wá yé mi mọ́ àtọ́. Ọlọ́run, justice là ń wá, ìjàlẹ̀ tó ń bára yín jà. Ẹ dúró ná, ṣé kò ṣe é pé àwọn anti justice wọ́n ti wọlé sáàrin yín báyìí? Ṣé kò ṣe pé àwọn anti justice wọ́n ti da èdè àìyedè sí yín láàrin báyìí? Àbí ká sọ wípé ẹ̀yin méjèèjì náà ẹ ti gbàbọ̀dé ni? Because justice for Mohbad lẹ́yìn méjèèjì gbé dání now. Nísìn, ẹ̀yin méjèèjì tó ti wá ń fèsì ara yín lórí justice for Mohbad, ẹ tó ti ń fèsì ara yín. Níbo la fẹ́ bá yàrá jábá ìtòrọ̀ lọ́hùn? Justice là ń wá, èébú lẹ̀ ń búra yín sìn. Ẹ̀yin lólùfẹ́ mi, mo fẹ́ kẹ́ ẹ fetí ara yín kẹ́ ẹ fi gbọ́ bí Kàrímọ́ bó ṣe ń rọ̀jò èpè lé Bukky Jesse lórí àti àwọn kan tí wọ́n sọ̀rọ̀ sí lórí platform Mr. Lati. Ẹ wá gbọ́.
Bó o fi bàbá bú mi, màá fi bàbá gbèsè bú ẹ. Bó o fọmọ bú mi, màá fọmọ ẹ bú ẹ. Ṣó yẹ anything tó bá fi bú mi ni màá fi bú ẹ.
Ṣé ń gbọ́?
Ṣé wọn kẹ́mi tí mú tọmọ mọ́? O ti mú tìyá mọ́, o ti mú tìyá mọ́ nígbà tó jáde gbẹ̀yìn ni mo ṣe fi mú tìyá rẹ̀ ní àti bàbá tí mo mú mọ́. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé she is paranoid, she ṣe nígbà tí Bukky Gbèsè tí kò wá fún mi, ṣé mo dárúkọ Bukky Gbèsè? Ẹ ṣọ́ ara yín kí n tó fún ẹ̀yin set yẹn gan lépè. Ẹ gbogbo nǹkan tó ti go through, ṣé ẹ mọ̀ ètò kàn ṣá? Ṣé ẹ mọ̀ ètò kàn ṣá? Ẹ máa lọ pull string ìjà. Téèyàn bá wá dá yín lóhùn, ẹ wá máa sọ pé kinní kan kinní kan.
Ṣé ń gbọ́?
Ẹ máa sọ pé kinní kan kinní kan. Ẹ ìyá ẹ ti bọ́ra sí wòwò, ó ti ṣépè fún ìgbà tí ìyá ẹ wálé, ó ti ṣoògùn, ó ti ṣe kinní sí sáwọn wò. Ta ló ràn yín ṣẹ́? Ẹ ta ló ràn yín ṣẹ́? Ìyá ẹ wálé, ìyá ẹ ṣépè fún ẹ, ti ya wèrè. Olórí burúkú ni yín, aláyé bàjẹ́ ló pọ̀ nù yín. Ẹ̀yin oní fake love sọnù, ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, ẹ̀yin olóṣì bá ń wòwe. Ìyá ẹ̀ wálé, ìyá ẹ̀ ṣépè fún ẹ̀, ìyá ẹ̀ ti bọ́ra sí òbí, ó bú ìyá ẹ̀, ó ṣe kinní kan. Olórí burúkú, tá ń fẹjọ́ rẹ̀? Ta ló ní kó máa ké kiri? Kò ní dá fún àti wé àti gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ yẹn àti Jùmọ̀kẹ́, kò ní dá fún gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ní mo ẹ ó bú ìyá ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ pè wọlé pátá láti sílẹ̀ nìkan ni mo yọlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ pè wọlé pátá lórí tí ò láti sílẹ̀ tẹ́ bá ṣì mí o, kò ní dá fún gbogbo yín tọmọtọmọ. Mo
Ṣé ẹ ti ń gbọ́?
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wọlé sórí show láti sinẹ́, yàtọ̀ sẹ́yìn tẹ́ ẹ fún, tẹ́ ẹ mú advice wá, tẹ́ ẹ pè sọ wọlé sórí show láti sinẹ́, tẹ́ ẹ dúró sórí panel láti sinẹ́ láti bash mi. Ayé àkọ́jà ìmọ̀ṣẹ́ sí yín tọmọtọmọ. Ayé á fi yín rán tọmọtọmọ.
Ṣé ń gbọ́?
Go this way.
Ṣé ń gbọ́?
And don't come back here.
Ṣé ń gbọ́ bó ṣe ń rọ̀jò èpè?
Mama.
Ṣé ń gbọ́ bó ṣe ń rọ̀jò èpè lé wọn lórí, àtàwọn tó pè àti Bukky Jesse? Ṣé ń gbọ́ bó ṣe ń rọ̀jò èpè lé wọn lórí? Justice for Mohbad la sọ pé à ń wá. Sọ̀rọ̀ èpè tún lélẹ́yìí ẹ. Bukky Jesse, Karimo, justice for Mohbad là ń wá, kò kí ń sọ̀rọ̀ èpè. Ẹ máa gbọ́.
Èmi ò wá double face o. Ẹ mi ìgbà mi ìwá double face. Olórí burúkú yín, ẹ sọdá, ẹ wá síbí, ẹ comment olórí burúkú. Ẹ ó ṣe mí, ò gbà mí. Ẹ̀yin ìyá òṣì, ẹ̀yin ìyá wèrè, ẹ̀yin ìyá tó yẹ fọlọ́ ọlọ́run máa ṣídìí ogun sórí ẹ̀yin àtọwọn ọmọ yín ni. Gbogbo bí táwọn ọmọ yín bá wà láyé yàgò. Go to the living room.
Ẹ̀yin olólùfẹ́ mi, ṣé ẹ gbọ́ bó ṣe ń rọ̀jò èpè lé wọn lórí? Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó kan Kàrímọ́ lára, kó kan Bukky Jesse lára. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mi ò ní yé dúpẹ́ lọ́wọ́ yín, ojoojúmọ́ ni màá máa dúpẹ́ lọ́wọ́ yín, torí pé kí ni? Ẹ mọ rírì ìkànnì yìí náà ló jẹ́ kẹ́ ẹ subscribe. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi share fídíò yìí kó lè kan Bukky Jesse lára àti Kàrímọ́ àti gbogbo àwa tá a sọ wípé à ń wá justice for Mohbad. Ìjà kọ́ ló kàn o, Ọlọ́run Ọba, ìjà kọ́ ló kàn. Bẹ́ẹ̀ ṣe ń bára yín jà yìí, inú àwọn anti-justice ó máa máa dùn ní, inú wọn máa máa dùn ní. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀yin méjèèjì, justice for Mohbad lẹ gbé dání. Kí ló tún wá fẹ́ fa ìjà láàrin yín? Kí ló fẹ́ fa ìjà? Ẹ fẹ́ wọ́n ní tó gírí ò bá lanu, aláǹgbá ò lè kó wọ̀ o. Ó dàbẹ̀ ní pé ògiri yín ti ń lanu báyìí nísìnyí o. Ẹ fẹ́ jẹ́ káwọn anti justice wọlé sí yín lára, ẹ fẹ́ jẹ́ kí wọ́n ṣe ṣó tán. Ẹni olùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá mi share fídíò yìí, kéde bá mi subscribe sí Ẹlẹ́lẹ́ Global TV. Ẹ tún gbọ́ síwájú sí i.
Go to the living room. Take spoon. Yeah, go. Don't want you.
Ó wọ́n wọn lépè gidi ni o.
Kíbi táwọn ọmọ yín bá wà, gbogbo ìṣẹ̀dá.
Ṣé ń gbọ́?
Gbogbo ẹnikẹ́ni tó bá pè wọlé sórí show láti sinẹ́ láti bash mi.
Ṣé ń gbọ́?
Òun ló máa pa gbogbo yín papọ̀.
Èé.
Bẹ́ẹ̀ ni ṣoríire.
Yìí.
Àti gbogbo ẹnikẹ́ni tó bá dúró lórí panel láti bash mi, ẹ máa ṣorí burúkú ni.
Yìí.
Òkú máa pa yín, ẹ̀ ní ṣoríire.
Yìí.
Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ yìí.
Yìí.
Iṣẹ́ ọkùnrin, iṣẹ́ obìnrin ló pè wọlé láti bash mi, láti sọ̀rọ̀ òdì sí mi. Tó o bá bí ìgbà ọmọ, wọn ò ní escape àdúrú mọ́, wọn ò ní escape ogun àgbájọwọ́, ogun àgbájọwọ́. Ájà ní àjà àwọn àrọ́mọdọ́mọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wọlé sórí show láti sinẹ́, gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí panel láti sinẹ́ láti bash mi, ogun àgbájọwọ́, ogun àgbájọwọ́, ájà ní àjà àwọn ọmọdọ́mọ yín. Ẹ̀yin aláyé bàjẹ́ yìí, ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí. JK JK International, ogun apá tọmọtọmọ, àrà sọ fún ọmọ JK International. JK International, kò ní dá fún ẹ. Ó dilé olè, ó dilé èké, ó dilé ṣekúṣẹyẹ. JK International, ṣekúṣẹyẹ ni ẹ. JK International, ó dilé olè, ó dilé èké, ó dilé ṣekúṣẹyẹ. Olórí burúkú ni ẹ, JK International. Kò ní dá fún ẹ, JK International. Ayé ẹ máa bàjẹ́ ní JK. Wọ́n lórí burúkú ẹ̀dá yìí. Ìwọ ló kọ́kọ́ sọ òṣì ọ̀rọ̀ ń jẹ́ ẹ lọ́dọ̀ láti sinẹ́. Wọ́n dẹ̀ bá mi wí fún ẹ. Ó sọ òṣì ọ̀rọ̀ ní comment section. Mo fún ẹ jẹ, mi mọ̀ bóyá ẹ rántí jọ yẹn. Mo dẹ̀ fún ẹ jẹ. Láti sinẹ́ dẹ̀ sọ fún
Ẹ̀yin olólùfẹ́ mi, ṣé ẹ ti rí bí Kàrímọ́ bó ṣe ń wọn àgbáyà múramú èpè tó ń wọ̀n fún gbogbo wọn? Kò ń ṣe Bukky Jesse nìkan ló ń bá wí bí o. Wàláì, kò ń ṣe Bukky Jesse nìkan òun ló ń bá wí bí báyìí. Kò ń ṣe Bukky Jesse nìkan òun ló ń bá wí o.
Gbogbo àwọn tí wọ́n pè ní time tó ń ṣe program yẹn, tí wọ́n ń sọ̀rọ̀ sí àbí tó ń bú àbí tó ń, I don't know. Ẹ wo bí yẹn ń dárúkọ gbogbo wọn kọ̀ọ̀kan, ó ń rán àgbá èpè fún wọn, títí kan ìrandíran wọn, títí kan family wọn, títí kan ìdílé wọn. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ẹ̀yin olùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Tẹ́ bá ti subscribe tán, ẹ bá mi share fídíò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kó kan Kàrímọ́ lára, kó kan Bukky Jesse lára. Nǹkan tá a nídìí kọ́ lélẹ́yìí. Ọlọ́run, èpè kọ́ la need, ìjà kọ́ la need, bí kò ṣe justice for Mohbad. Gbogbo èpè tẹ́ ń ṣe, ìjà tẹ́ ń jà yìí kò lè fún wa ní justice. Ẹ̀yin ládẹ̀ rò wípé ẹ ní àwọn àṣírí yìí lọ́wọ́ jù, most especially ìwọ Kàrímọ́. I believe pé ìwọ ló ní àṣírí lẹ́yìn gbogbo àwọn àṣírí tó ti tú sẹ́yìn. The next thing kan tí mo expect lẹ́nu Kàrímọ́ òun ni pé kí ni kó burst ẹni tó àwọn tó wà nídìí ikú Mohbad, whoever tó wà nídìí ẹ̀. Àwọn nǹkan tèmi expect, èmi ti believe pé ó ti tú àṣírí yẹn dé stage kó kàn burst ló kù pé ok o, àwọn báyìí náà wà nídìí ikú Mohbad. Ó tán. Nǹkan tí gbogbo ọmọ Nàìjíríà ń dúró dè nìyẹn. The next thing ta dẹ̀ tó máa rí ẹ, bàbá Mohbad yìí ó bá Blessing sùn, ẹ Bukky Jesse kíní kan ṣe kíní kan. Àwọn nǹkan tá a tún gbọ́n sí nìyẹn. Níjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí gbà? Níjọ́ wo la tó fẹ́ rí justice yìí ná? Àwọn ìjọba wọn ò fẹ́ fún wa ní justice. Ẹ̀yin tẹ̀dẹ̀ tó mọ àṣírí yìí náà, ẹ̀ẹ́dẹ̀ tó fẹ́ sọ àṣírí yìí síta. Ṣé ìjà la ní kẹ́ wá jà lórí social media ni? Bukky Jesse, Kàrímọ́, ìjà kọ́ la need. Àsìkò ìjà kọ́ leléyìí. Àsìkò tó yẹ kí gbogbo wa wà ní ìṣọ̀kan, kí àwọn anti-justice kọ́ má borí wa. Ẹ mọ̀ pé bí a ṣe ń bára wa jà yìí sìn, inú àwọn anti-justice, inú wọn ń dùn ní, inú wọn ń dùn ní pé kọ́rọ̀ wọn má yẹra wọn mọ́. Ṣé àwọn anti-justice tó ń finance owó fáwọn kan pé ẹ máa lọ dàrí wọn rú, ṣé àwọn náà máa gbọ́ eléyìí sí tínú wọn tó ní dùn, tí wọn ò ní máa jó, tí wọn ò ní máa yọ̀? Ẹ tún gbọ́ síwájú sí i.
Jẹ́kẹ̀jẹ́kẹ̀ ní top top gifters àwọn ní kankan bẹ́ẹ̀ yẹn. Mo dey apologize fún ẹ. Even though I don't have to apologize. Ṣé màá wà lórí panel mi, lórí live mi? Wàá ṣe wèrè ní comment section, mi ò ní fún ẹ jẹ. Ṣé mi wá gift lọ́wọ́ ẹ̀? Mi wá ní fún ẹ jẹ. Mo dey apologize torí tiwọn. Láti ìgbà yẹn níwèé ẹ̀ tó bá ti sọ̀rọ̀ mi, máa lọ máa bash mi ni. Ó máa lọ máa bash mi. Jẹ́kẹ̀ tó bá sọ pé máa tó bá tó ò ṣe sọ́mọ́rọ̀ pé máa bash mi everywhere. Ó ṣe sọ́bùrọ̀ mẹ́jọ fún láti sinẹ́ pé máa bash mi nígbà tó pè sórí fóònù.
Olóńgbò àwọn olórí burúkú.
Jẹ́kẹ̀ International, ogun ló máa pa ẹ́. I said what I said, mi dẹ̀ ní kò jẹ́. I said what I said. Mi ní kò jẹ́. Hey, this way. Why don't you want to use wipes? Yeah, go. Abike, you need to stop, okay? I don't want you here.
Ṣé ẹ ti gbọ́?
I told you already.
Ṣé ẹ ti gbọ́ àrágbá yamuyamu èpè tó ń rọ̀jò lé àwọn èèyàn lórí?
Tẹ́ni ológo, wọ́n ní misunderstanding. Wọ́n ń fa ọ̀rọ̀. Ìwọ wá lọ síbẹ̀, ó lọ ń gift.
Ó fẹ́ sọ di fracas ní Kàrímọ́. Àwọn fracas group ti wọ justice for Mohbad, kò dẹ̀ ní dá fún yín, a máa gba justice yẹn. A máa gba justice yẹn.
Mo dẹ̀ sọ fún ẹ pé ibo ló belong sí. I called you out pé ibo ló belong sí. Báwo ni àwọn méjì ṣe lè máa jà tó máa ó wá ń comment emoji, ó wá ń lo laughing emoji, wọ́n ń bu Sister Tẹ́ni, ìwọ́n lo laughing emoji. Ìwọ náà ló máa pè sórí fóònù àbọ̀dá láti ẹkú iṣẹ́ Olúwa, Olúwa ṣẹgbára àjọ̀tún àmì tí ẹ̀ mọ ọkọ tí mo fẹ́ sọ báyìí kò ní dá fún ẹ. JK International, gbogbo owó ṣẹ̀dá torí mo mọ̀ pé orúkọ ẹ̀ gangan kọ́ nìyẹn. Ìṣẹ̀dá tó wà lábẹ́ JK International, ó máa ṣẹ̀ sí ni, ó máa ṣẹ̀ sí ni. Wo lórí burúkú yìí tó sí ibì kan tó da yìí, olówó òfò, owó wèrè tó gift, wèrè tó ń gift kiri. Ibi tí nǹkan bá ti ń bàjẹ́ ló ti máa gift. Aláyé bàjẹ́. O ti shine block o, mo retí ẹ. Jẹ́ kí n gbé ẹ pàdé lórí another show.
Ìṣòro kíkọ́ kò ní dá fún ẹ. Àwọn
Boss, èèyàn bọ̀dá Yomi ni kí.
Ẹ ọ́ láàrin wọn bẹ́ẹ̀ olóṣọ̀rọ̀ sí i. Kid Boss oníṣoríire.
Ẹ dúró, ikú láàrin àwọn.
Ẹ wà á fún wọn jẹ́ kí èmi náà máa ṣiṣẹ́ mi lọ, èmi underground 235 fake accounts mo ní fún wọn jẹ́ mọ́ ọ̀rẹ́ yẹn.
Ẹ hold on. Ọlọ́run ọba. Ẹ hold on. Báwo ló ṣe spell Kid Boss yẹn? Ṣé KIDD Boss ni? Torí èèyàn bọ̀dá Yomi ní Kid Boss yẹn o. Ikú.
Ẹ lólùfẹ́ mi, ẹ wọ́n ní díẹ̀ tó nínú nǹkan ní nǹkan òun lẹ ti gbọ́ yẹn. Ẹ rí bí Kàrímọ́ ṣe ń wọ̀n ẹ̀ pẹ̀lú gbogbo wọn, àti Bukky Jesse o, àti kinní kan o, àti gbá kan o, àtàwo kan o, ẹ bó ṣe ń wọ̀n ẹ̀ pẹ̀lú gbogbo wọn, kódà ó tó rán wọn sílé. But my question is, ṣé nǹkan tá a ní ìdílé yìí tí kinní yìí bá ń lọ báyìí sìn, justice for Mohbad ó máa sú àwọn èèyàn, inú àwọn anti justice ó dẹ̀ máa dùn ni, inú Wùnmí máa dùn ni pé Olúwa ó ṣe é, òun ti jẹ lọ. Ṣé nǹkan tá a fẹ́ nìyẹn? Ẹ jọ, Bukky Jesse, Kàrímọ́, ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ. Ẹ jẹ́ ká face justice for Mohbad. Ìjà kọ́ ló kàn báyìí, ìjà kọ́ ló kàn. Ẹ jọ, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín méjèèjì, ìjà kọ́ ló kàn báyìí. Ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ gba justice for Mohbad yìí ná. Ẹ fi gbogbo nǹkan tó bá wà láàrin yín, ẹ fi sílẹ̀, torí mi ò mọ nǹkan tó wà láàrin yín. Ẹ jọ, if there's anything between two of you, ẹ jọ, ẹ pẹ́ndì ẹ̀ náà. Ẹ jẹ́ ká face justice for Mohbad yìí. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún wa ṣe lágbára Èdùmàrè, Ọlọ́run á fún wa ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn lólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi lórí ọ̀rọ̀ Kàrímọ́ àti Bukky Jesse. Òun ni mo ní kí sáré wá fi tó yín ní etí, because mi ò lè máa gbọ́ àwọn méjèèjì bẹ́ẹ̀ kí n má dà sí i. Òun mo ṣe ní kí n wá fi tó yín létí. Ẹ ṣe gbẹ̀yìn lólùfẹ́ mi. Ẹ jọ, ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV, kẹ́lẹ́ bá mi share fídíò yìí kó kan àwọn méjèèjì lára, bóyá Ọlọ́run á lè jẹ́ kí wọ́n gbọ́, ká lè face justice for Mohbad. Ẹ ṣe gbẹ̀yìn lólùfẹ́ mi. Tí n bá tún gbọ́ any information, màá tún mú wá fún yín. Ẹ ṣe gan, ire o,